Níbi wo tí ẹ ti ń wo tẹlifíṣàn alóore fún àwọn ọmọ Yorùbá, Adéròmú Kazeem lórúkọ tèmi o, ọmọ ọba ní Sàárẹ̀ Olú, ní ọ̀dọ̀ bàbá wa wòlíì àgbà Prọfẹ̀tì Ọlágoróyè Fálẹ́yìmú. Níbẹ̀ ni a wà ní òwúrọ̀ kùtù ọjọ́ òní, níbi tí bàbá ó ti máa yànnàná ọ̀rọ̀ nípa ètò òṣèlú Nàìjíríà, níbo là ń lọ gan. Bákan náà ni wọn yóò sọ nípa ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ àti àwọn nǹkan míì lóríṣiríṣi gẹ́gẹ́ bí Ọlọ́run wa bó ṣe fi hàn wọ́n. Bàbá, ẹ kú kalẹ̀ sà.
Ẹ kú kalẹ̀ o.
Ní báyìí, kí ni ètò òṣèlú Nàìjíríà, níbo la bá dé, níbo la ń lọ, kí ni Ọlọ́run fi hàn yín lásìkò táwa yìí?
Wọ́n ti ṣe, a ti sọ nípa ọ̀rọ̀ wọ́n tún ṣe primary, a ti sọ nípa Ọ̀ṣínbàjò ńgbà yẹn pé kó má tẹ̀lé ìran Adébóyè torí fún un pé tó bá gbé màlúù sílẹ̀ pé màlúù á wọlé, pé kò ní wọlé. A dẹ̀ kìlọ̀ fún Bákàrè náà kó má yẹ̀yẹ́ ara ẹ̀, olóhùn 16 president.
President of Nigeria.
Gbọ́dọ̀ ṣe tún fèlì náà, àwọn kan ní kò sí nǹkan tó Ọlọ́run lè ṣe àwọn ọmọ ìjọ ẹ̀, bóyá wẹ́ o àti ìlè sọ o, bóyá ó fẹ́ kówó fún wọn kan kúpù Buhari kan gbàjọba lọ́wọ́ ẹ̀ kan gbé síbẹ̀. Ó lọ àti ìmọ̀ á sì béèrè lọ́wọ́ Ọlọ́run torí ó ti ń sọ pé òun náà lòun máa ṣe 16 kínní. A ti ṣàlàyé fún wọn, a lè sọ pé Tinubu pé kò lè jẹ president. A ti sọ lọ́jọ́ yẹn pé ní gbogbo àwọn candidate yẹn pé kò sẹ́ni tó lè kojú Tinubu, pé ṣùgbọ́n Ọlọ́run fà oró president lórí ni. A ti sọ sílẹ̀. Ẹ ọ wọlé fún primary, ó ṣe gbogbo, Tinubu ò lè jẹ president, Àtíkù ò lè jẹ president. New party ni president máa wà. Nàìjíríà ò ní dìbò fún wọn. Dùgbẹ̀dùgbẹ̀ máa jábọ́ kó tó dìgbà yẹn tí wọ́n máa fi mọ̀ pé APC wọ́n ní gómìnà o, wọ́n ní ti president yẹn ẹ̀jẹ̀ kúrò ń bẹ̀. Tinubu ò ti. Mo dẹ̀ ti sọ fún lọ́jọ́ yẹn pé North ká má expect president ń bẹ̀, Igbo tó bá sọ fún yín ká má respect president ń bẹ̀, pé South West láti máa ní olórí. South West yẹn kì í ṣe Tinubu o, South West láti máa lead. Tó bá ṣe é ṣe, tó bá fẹ́ bọ́ sí tẹ́lì, mo ti sọ fún lọ́jọ́ yẹn pé South West yẹn ni ló kàn. So tẹ́ bá fọkàn pé sí Tinubu, kì í ṣe òun. Tí Tinubu bá da president Nàìjíríà, mi ní í ṣe wòlíì mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tàtíkù ńgbà yẹn pé tó bá defeat Buhari, pé Buhari á dìbẹ̀ bá more than 2 million votes, pé màá fi iṣẹ́ wòlíì sílẹ̀. Tó bá da president Nàìjíríà, mi tèmi policy man lèmi o, màá padà sáàgbẹ̀ mi, màá máa lọ ṣàgbẹ̀, màá dẹ̀ ní kí wọ́n fọ ifá bàbá mi fún mi, ifá náà ń dá ilé wa, màá máa da àdúrà wa gbà.
So bàbá, ṣé ẹni tẹ́ wá sọ yẹn náà tẹ́ ni ó máa jà rẹ tó jẹ́ pé ọmọ Yorùbá yẹn ni, ṣé ẹ ṣetán láti dárúkọ ẹ̀ fún wa àbí?
Bẹ́ẹ̀ni. Ẹ ní mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ yẹn pé gbogbo òjíṣẹ́ náà tó bá sọ pé Ọlọ́run ti fi president hàn wọ́n lọ́ ló ń pa. Ọlọ́run ti confirm ẹ̀, bọ́ Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ pé báyìí ni. Tó bá ti confirm ẹ̀, tó bá gbé handover lé lọ́wọ́ lẹ́ẹ̀mí la lè máa sọ fún yín. Òun la sọ kẹ́ ẹ ní sùúrù da July, pé July la máa tú àwọn kankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni a ti sọ tẹ́lẹ̀ pé òun lọ́lọ́run bá wa ń sọ̀rọ̀ pé ẹ gbọ́ pápápá gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ bọ̀, bó ṣe ń lọ lẹ́sẹ̀lẹ́sẹ̀ yìí, òun là á mú bẹ́ẹ̀ yẹn lọ.
Àwọn kan wà tó ń jẹ́ táwọn náà jẹ́ àrínà, wọ́n ń sọ pé ogun máa ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, Nàìjíríà máa fọ́. Kí lọ́nà fi ẹ̀yin sà?
Nàìjíríà ò fọ́, ogun ò ṣẹlẹ̀.
Ká fọkàn balẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹlẹ́mú òkùnkùn tó ń dorílẹ̀-èdè mú, wọ́n máa mọ̀ ẹ̀jẹ̀, wọ́n á mọ̀ ẹ̀jẹ̀ ńlẹ̀ Ìgbò, wọ́n á múlẹ̀ Haúsá, ìbá díẹ̀ nílẹ̀ Yorùbá, kò lè pọ̀ rẹpẹtẹ. Tó mo ti sọ fún yín gbà yẹn pé August mo ti gbé jáde pé gbogbo àwọn àjàgbá yẹn wọ́n ti kúrò ní South Africa tó ń da Nàìjíríà rú, pé ìlú Ọ̀wọ̀ ni wọ́n máa stay sí, wọ́n máa tẹ bọ́tì wọn. So bó ṣe rí nìyẹn.
Ẹ nílùú ẹ dárúkọ wọ́n tì á jẹ́ pé
Ẹ August mo ti sọ, mo gbé jáde pé August last year, ó wà ní ẹ lọ́wọ́ YouTube mi, ẹ lọ kà mẹ́.
A jẹ́ pé ìkọlù tó ṣẹlẹ̀ ń sìn, àwọn àjẹ́ ló mú jẹ ní àbí báwo?
Tí ọ̀rọ̀ Ọ̀wọ̀ ọ̀tọ̀ ni, kọ́ṣọ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ máa àdírẹ́sì ilé yẹn. Màá dẹ̀ wọ aṣọ òkè mi nígbà tí wọ́n fẹ́ àdírẹ́sì yẹn. Tọ̀wọ̀ kékeré ni, ọ̀tọ̀ nìyẹn. Tí eléyìí ní ká máa bá lọ tẹ́ question tẹ́ bá ní.
Nígbà tí wọ́n sọ pé pátì mi ló máa jáde, ṣé Ọlọ́run ti forúkọ pátì náà ni?
New party ni. Ṣe rí, Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ yin èèyàn. Ro Bákàrè tó ń pariwo ẹ̀kọ́ Ọlọ́run sọ pé òun fẹ́ yàn òun, ẹni tí Ọlọ́run bá yàn kò ní pariwo síta. Nígbà tí Ọlọ́run yan Dáfídì tí tó fi wà lẹ́dọ̀ Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù mọ̀ pé ó yàn án lọ́ba o.
Ìgbà tó lọ ja ogun táwọn obìnrin kan ṣe sọ Dáfídì, Sọ́ọ̀lù pa ẹgbẹgbẹ̀rún, Dáfídì gba ẹgbẹgbẹ̀rún tiẹ̀, ló fura pé dájúdájú ọmọ ìyá jọba. Ẹni tọ́lọ́run bá yàn kì í gbéraga, ẹni tọ́lọ́run bá lò kì í gbéraga, ó máa ń tẹríba ni, kì í lérí. Bó ṣe rí nìyẹn.
So bàbá wa, a rí pé oríṣiríṣi àwọn nǹkan lọ́lọ́run máa fi wọ̀nyí. Bákan náà, a rí àwọn wòlíì mìíràn tẹ́ pé Ọlọ́run máa fi kan hàn wọ́n. So gbọ́dọ̀ fi pé Ọlọ́run kan náà ni ẹjọ́ ń képe náà tí ó dáyé pé kò tí èyí bá rí tó bá fi hàn yín yàtọ̀ sí nǹkan tẹ́lẹ̀ tẹ́ pé kò at the end of the day kò ní jọra wọn.
Ọlọ́run pọ̀ lóríṣiríṣi. Mo ti sọ fún yín pé òjíṣẹ́ Ọlọ́run mẹ́ta ló wà. Ọlọ́run pè mí, ó wù mí ṣe.
Ọlọ́run pọ̀ lóríṣiríṣi àbí òjíṣẹ́ àbí?
Ní sùúrù. Ọlọ́run pè mí, ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun. Ẹni tọ́lọ́run bá pè ló ń rọ́ Ọlọ́run directly o. Èmi ìparọ́ ni. Ọlọ́run lè bá ẹ sọ̀rọ̀, àjẹ́ lè bá ẹ sọ̀rọ̀ lójú Àlàkẹ́ àyà ọmọ gbóhùn Ọlọ́run, èmèrè lè bá ẹ sọ̀rọ̀, àmọ́ gbóhùn Ọlọ́run. Ohun Ọlọ́run wo mo ti sọ fún yín, ohun Ọlọ́run tí ohun Ọlọ́run tó ń lò ẹ́. Èṣù náà ní ọmọ tiẹ̀, Ọlọ́run ló dẹ̀ da àwọn ọmọ tiẹ̀ dẹ̀ ń gbóhùn ẹ. Tó ti ń sìn wọ Ọlọ́run òtítọ́ yàtọ̀, Ọlọ́run gidi wà yàtọ̀. Ṣùgbọ́n ṣe rí nìyẹn. Ẹlòmíín wẹjú ni, ẹlòmíín gíláàsì bàbá ẹ̀ tó fi ń woṣẹ́ láyé ló gbé aṣọ àdúrà wọ̀ ló fi ń wo gbogbo. So ẹlòmíín wà lọ dáfá ni, àní kan dáfá fóun ló máa fi ràn fún Nàìjíríà. Mo ti sọ̀rọ̀ kan fún yín pé ní 1992 kan tó wá pè mí pé kí àwọn olówó tó wá pè mí kí wọ́n á jagun nígbà táwọn àjẹ́ sọ pé àwọn máa mú 50 million Nàìjíríà tí mo fi bá wọn jagun. Wọ́n ti lọ wádìí kan tó pè mí. Wọ́n sọ fòjíṣẹ́ Ọlọ́run tó para ẹ̀ lójíṣẹ́ Ọlọ́run Nàìjíríà, ẹlòmíì ìyàwó ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, like Bákàdé ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, ìyá ẹ̀ ti lọ, ẹ̀tẹ́ máa bẹ̀ sí máa bá ní. Àwọn bẹ́ẹ̀ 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 mi fẹ́ máa kà wọ́n, gbogbo ẹ̀ náà detect kan tó dẹ́dọ̀ mi. So bó ṣe ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Àtàwọn àfáà náà àti gbogbo ẹ̀ náà detect. Àtọ́jọ́ tó ń sọ pé wọn náà ń gbàdúrà fún Nàìjíríà, mùsùlùmí lòun gbàdúrà, àwọn kan láwọn ń dáfá, àwọn ń ṣètò fún Nàìjíríà. Kí ni changes? Gbèwé ètùtù náà ṣe ní ẹ̀mí sọ̀sọ̀nù lọ́wọ́ yìí, kì í ṣe Nàìjíríà náà ni. Tẹ́kọ̀ọ́ yẹ kó tìtú wọn gbà, àdúrà tó ń gbà tẹ́kọ̀ọ́ yẹ kó dáhùn. So bó ṣe rí nìyẹn. Àwa dẹ̀ ti sọ fún wọn tẹ́lẹ̀ pé títí Buhari máa fi parí ìjọba ẹ̀ pé bó ṣe máa rí nìyẹn, pé kò sí changes. A ti sọ fún yín pé àwọn àjẹ èso ewé mókè, ewé yẹn ni kò já. Gbogbo àdúrà tó bá ń gbà báyà máa fẹ́ dànù.
Bàbá wa, ẹ sọ fún wa nínú ìrántẹ rí last time pé Tinubu pé kó máa tọ́jú ara ẹ̀, pé ó lè má di.
Kì í ṣe kó máa tọ́jú ara ẹ̀, mo náà fi fìlà ẹkú de lórí. Ẹ fìlà yẹn Mo ní fìlà ẹkú, nǹkan tí mo ní sọ nìyẹn.
Ó lè má di ọdún tó ń bọ̀.
Mo náà fi fìlà ẹkú de lórí. Ẹ bó ṣe rí nìyẹn, kò kúrò lórí ẹ.
Ṣùgbọ́n bọ̀ àdúrà lè yí padà. Àdúrà lè yí fìlàkùn yẹn padà.
Fìlà yẹn rẹ.
Fìlàkùn yẹn, mo ní àdúrà tó bá gbàdúrà dáadáa.
Ìlàkú tó wà lórí ẹ̀.
Àdúrà lè yí padà.
Ọwọ́ Tinubu ò mú, àdúrà ò lè yí padà.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lénìí, pàápàá àwọn àtàjẹ́ Yorùbá, ni wọ́n fojú ìkà aláìmoore àfibisú olórí wo ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò.
Ẹ mo ti sọ fún yín, ẹni ọmọ tán bá bí ní March, bẹ́ẹ̀ làwọn lọ́wọ́ March náà bí. Gbogbo àwọn tán bá ṣe oore fún pátápátá ló máa takò wọn. Ẹ Awólọ́wọ̀ gégùn fún ọmọbìnrin owó ni ló kọjú sí. Awólọ́wọ̀ gégùn fún ọmọbìnrin owó pé wọ́n á máa pé kò ní kú o, wọn ò ní gbórúkọ ẹ̀ mọ́ títí ó máa fi kú àdàbò kù níbẹ̀ lórí. Awólọ́wọ̀ gégùn nígbà tó fún wa sí, ó gégùn fún Jákàndé ní pé ibi tó ní ìdè ibẹ̀ ló máa tẹ́ dé. Bẹ́ẹ̀ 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 lọ. Ọmọ March ni mo ti sọ fún yín. Bọ́n ṣe ń ṣe sun àwọn tó bá ràn lọ́wọ́ ni. Àwọn Fáyẹmí gbogbo wọ̀nyí ló ràn lọ́wọ́ lọ́ọ́ takò. Mo dẹ̀ sọ fún yín lọ́jọ́ yẹn náà pé Yorùbá ìbò tó fẹ́ dì yìí, tí North bá step down fún Ìgbò, pé Ìgbò ló máa mú presidential candidate. Tó bá step down, pé North ló ní. Tí Yorùbá bá step down fúnra wọn, mo ní North ló máa gbà á. Ẹni pé wọ́n step down fúnra wọn, ẹni pé Yorùbá ló gbà á. Òun mo fi sọ fún yín lẹ́ẹ̀kan tó yìí tí Ọlọ́run tán popular tán ní Sàràkí o, ìyẹn mú 70. Bàwá tán ní fẹ́ jẹ, ìyẹn mú 14. Ìmọ̀ kan mú 7. Ẹ ọtọ̀mù gan ò jáde.
Tambuwal tán ní adé president Nàìjíríà wà lórí.